TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà níbi tí ìròyìn ti ń tó gbogbo ọmọ Yorùbá létí ní tilé toko. Ẹ mà kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá lórí ìkànnì Gbankanbi, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin Ìgbò òtútù ọmọ, ẹ̀yin Haúsá nàkwana nagode, ṣe dáadáa la bá gbogbo yín o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o. Kí Ọlọ́run kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Bí ètò ààbò bó ṣe dẹnu kọlẹ̀ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ náà ni pé ìjọba Tinubu, lórí pé wọ́n ń ṣe ètò ìjọba àyájọ́ àwa ara wa June 12. Ẹ wo bí ìjọba Tinubu náà, ààrẹ Tinubu tó ṣubú yakata lórí pé ó fẹ́ gun ọkọ̀ tí yóò máa gbé káàkiri, tí yóò fi máa ṣe ètò náà lọ láti bá àwọn ọmọ ènìyàn sọ̀rọ̀. Eléyìí fi hàn bí ètò security àti ààbò Nàìjíríà tó ti fẹnu dẹnu kọlẹ̀ pátápátá. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa o. Ẹ rí ọlọ́pàá ká ẹ̀yà ara àti orí èèyàn mẹ́jọ nínú àpò gàárì mọ́ ọkùnrin kan lọ́wọ́ londo, ariwo sọ o. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Odidi orí èèyàn mẹ́jọ nínú àpò gàárì mọ́ èèyàn lọ́wọ́. Èyí ni ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́ o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Ondo ti tẹ àfúrásì ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Adénóyìn, ẹni tí wọ́n ká orí èèyàn mẹ́jọ mọ́ lọ́wọ́ nígbà tó ń rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun o. Adénóyìn, ẹni ọdún 31, jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kogi, sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé ìlú Òṣogbo ni àwọn oníbàárà rẹ̀ wà àti pé ìgbà kẹta nìyí tóun ń kó ẹ̀yà ara èèyàn lọ sí Òṣogbo fún títà kó tóó di pé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Kí Ọlọ́run máa fiṣọ́ rẹ̀ ṣọ́ wa, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ni pé èyí ni ìjà tí akọni Sunday Igbòho ń jà lórí pé kí ètò ààbò kí ó lè ní agbára lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àwọn onímọ̀ ara tẹni nìkan tí wọ́n fẹ́ gbà o. Èèyàn ọmọ Yorùbá, kí Ọlọ́run kó ṣàánú wa o. Odidi orí èèyàn mẹ́jọ ni wọ́n ká mọ́ arákùnrin Adénóyìn lọ́wọ́ lórí pé ó lóun gbé lọ fún àwọn oníbàárà rẹ̀ ní ìlú Ọ̀ṣun. Ó ní èyí kọ́ ni àkọ́kọ́, èyí kọ́ ni ẹ̀kejì tí òun yóò máa kó orí náà lọ. Ẹ̀ wá rí i, ó wáá kó orí náà sínú àpò gàárì. Á dàbí ẹni pé gàárì ló ń gbé lọ, ṣùgbọ́n orí èèyàn ni ó ń bẹ ńbẹ̀. Àìmọye èèyàn tẹ́ẹ̀rí tí yóò di ẹrù. Kí Ọlọ́run máa ṣọ́ wa. A kúkú mọ̀ nǹkan tí ẹrù náà tí ó wà nínú rẹ̀. Èèyàn lè bá irú ọ̀gbẹ́ni Adénóyìn yìí wọkọ̀ tí yóò kó orí àwọn ènìyàn rẹpẹtẹ báyìí sínú àpò gàárì tí yóò sì gbé sẹ́gbẹ̀ẹ́ ènìyàn. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹlòmíín yóò ní gbẹ́rù mi àbí ẹ jọ̀ọ́ ẹ bá mi máa ṣọ́ ẹrù yìí, mò ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan, lórí pé bóyá ó ti fúnra rí àwọn ọlọ́pàá, àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá, yóò ní ó yá, ẹ jọ̀ọ́, mo sáré ń bọ̀, mo fẹ́ sáré ra nǹkan ní iwájú níbí yìí, bóyá kò sí change ni àbí change wà, ẹ jẹ́ á máa fúnra o. Tórúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá fẹrù náà lẹ̀ tó lọ tí ò padà wá mọ́, táwọn ọlọ́pàá sì wá rí i pé ta ló gbẹ́rù síbí tó di pé iwájú ọ̀dọ̀ ẹni ló wà. Ṣe é rí i pé àkóbá ńlá ńlá? Ṣùgbọ́n ọwọ́ iṣẹ́ ọlọ́pàá tẹ arákùnrin náà, Adédọ̀yìn, ẹni ọdún 31 o, ó sì tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kogi, sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé ìlú Òṣogbo ni àwọn oníbàárà òun wà tí òun fẹ́ lọ́ọ́ kó orí náà fún, àti pé ìgbà kẹta, kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì nìyí tí òun yóò máa kó ẹ̀yà ara èèyàn lọ sí Òṣogbo fún títà kó tóó di pé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Àwọn nǹkan mìíràn tí Yusuf ní àwọn ọlọ́pàá kà mọ́ òun lọ́wọ́ ní ọkàn ajá mẹ́fà àti ojú ara màálùú mẹ́rin. Àfúrásì ọ̀daràn náà ṣàlàyé pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ọmọ yahoo ni àwọn oníbàárà òun fi àwọn èròjà yìí ṣiṣẹ́ fún o. Àfúrásì ọ̀daràn náà ní nǹkan bíi oṣù 3 sẹ́yìn ni ọ̀rẹ́ rẹ̀ tó ń jẹ́ Ismaila já Òun sí iṣẹ́ káràkátà àwọn ẹ̀yà ara èèyàn. Ó ní òun gbà láti darapọ̀ mọ́ iṣẹ́ yìí láti tètè wá owó ilé ìwòsàn fún ìyá rẹ̀ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn tí dókítà sì ń béèrè fún mílíọ̀nù 7 náírà láti tọ́jú ìyá náà. Yusuf ṣàlàyé pé ọ̀rẹ́ rẹ̀ Ismaila máa ń lọ sí àwọn oríkò tí wọ́n ń sin òkú sí láti lọ́ọ́ hú òkú lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí wọn bá ti sin ara olóògbé náà tán, tó sì máa gé àwọn ẹ̀yà ara wọn tó wúlò fún títà. Tí Ismaila bá ti mú àwọn ẹ̀yà ara yìí tán, Yusuf ni yóò wáá ta orí kan fún òun ní ẹgbẹ̀rún 2 náírà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Yusuf ní inú àpò gàárì ni òun máa ń kó àwọn orí gbígbẹ yìí sí lọ sí ìlú Òṣogbo fún títà o. Ó ní iṣẹ́ káràkátà epo pupa àti kóró kaṣú ni mò ń ṣe tẹ́lẹ̀ kó tóó di ẹni tó ń ta ẹ̀yà ara èèyàn nítorí mò ń wá owó fún ìtọ́jú ìyá mi tó wà ní ipò àìsàn. Orí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni mo ti pàdé oníbàárà mi tó wà ní Òṣogbo náà tí ń jẹ́ Ismaila ní Òṣogbo àbí àwọn tí ó ń ta ẹ̀yà ara náà fún. Ní ìgbà àkọ́kọ́ tí mo máa kó àwọn orí gbígbẹ yìí láti ìpínlẹ̀ Kogi lọ sí Òṣogbo, orí mẹ́rin ni mo lọ́ọ́ tà. Ní ẹlẹ́ẹ̀kejì, mo ta orí mẹ́ta. Ìgbà kẹta ni mo kó sí páńpẹ́ ọlọ́pàá pẹ̀lú orí èèyàn mẹ́jọ. Yusuf ṣàlàyé pé ẹgbẹ̀rún 35 náírà, ₦35,000, ni òun máa ń ta orí gbígbẹ kan, ṣùgbọ́n nígbà mìíràn wọ́n lè rà á ní ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n náírà, ₦30,000. Ó dárúkọ àwọn oníbàárà rẹ̀ bíi Ọpẹ́ìfà, Òṣìòyẹmí Àáfàá Àgbà àti Àlìmọ́sùrù. Kí Ọlọ́run gbà wá. Èyí ni orúkọ àwọn tí ó lóun ń ta orí náà fún. Ó ní Ọpẹ́ìfà o, Òṣìòyẹmí Àáfàá Àgbà àti Àlìmọ́sùrù. Kí Ọlọ́run kó máa ṣàánú wa o. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Peter Àbáyọ̀mí, nígbà tó ń sọ̀rọ̀ ṣàlàyé pé ikọ̀ ọlọ́pàá ní agbègbè Ìṣùà Àkókò ni wọ́n dá ọkọ̀ tí afurasí náà wà dúró fún àyẹ̀wò kó tóó di pé arákùnrin náà gbìyànjú láti fẹsẹ̀ fẹ́ ẹ. Òwúrọ̀ ọjọ́ 10 oṣù kẹfà ni àwọn ikọ̀ ọlọ́pàá tó ń mójútó àlàáfíà ní òpópónà márosẹ̀ láàrin ìlú Èpìnmì àti Ìṣùà Àkókò ni wọ́n dá ọkọ̀ Nissan Saloon kan dúró láti ṣe àyẹ̀wò. Nígbà tí wọ́n ń ṣe àyẹ̀wò yìí lọ́wọ́ ní ọ̀kan lára àwọn èrò ọkọ̀ náà fẹ́ẹ́ gbìyànjú láti fẹsẹ̀ fẹ́ ẹ, èyí tó mú kí àwọn agbófinró náà lé e mú. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ ẹ́ ni wọ́n ṣe àyẹ̀wò ẹrù tí arákùnrin náà gbé rin ìrìnàjò, wọ́n sì bá orí èèyàn mẹ́jọ gbígbẹ, ẹran ara tí ó jọ mọ́ ara èèyàn àti àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ nínú ọ̀rá tí wọ́n gbé pamọ́ sí inú àpò gàárì. Àbáyọ̀mí tó ní wọ́n máa ṣe àyẹ̀wò àwọn ẹ̀yà ara náà wàá rọ àwọn aráàlú láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró. Ọ̀gá ọlọ́pàá náà fi kún un pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìdarí ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun mú ìtọ́jú àwọn ọlọ́pàá lọ́kùn-ún-kúndùn fún àlékún iṣẹ́ wọn. Kí Ọlọ́run kó máa gbà wá o. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ rí gbogbo ìgbésẹ̀ yìí ni akọni Sunday Igbòho ni ó ń gbìyànjú láti rí i pé gbogbo ẹ̀ ó di ohun àgbàgbé. Kí Ọlọ́run fún un ní okun àtagbára tí yóò lè fi jẹ́ kí eléyìí náà kó di ṣíṣe. Kí Ọlọ́run máa là wá o, kí Ọlọ́run máa yọ wá o, kọ́lọ́run kó máa ṣọ́ wa lórí níbi tá a ti ń ṣọ́ra ẹni àti níbi tá a ti ṣọ́ra ẹni, ìṣọ́ rẹ̀ kó má ká kúrò lórí wa o. Àmín náà.